To Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọsí lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọ́lé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọ́lé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ìràwé igbó má jẹ́ kíyà ó jẹ gbó, ìràwé ọ̀nà má jẹ́ kíyà ó jọ̀nà. Ẹlẹ́dàá mi ò dẹ̀jọ́ láàárọ̀ tòní, má jẹ́ kíyà ó jẹ mí. Nígbà wípé ní nígbò lòṣì òkè wà, ó yá fọwọ́ gbórí ẹ mú ìyẹn láàárọ̀ yìí, kó o ṣàdúrà sọ́lọ́run Ọba. Orí mi jọ̀wọ́ gbé mi débi re, ibi tí mo ti máa rí àánú gbà nígboro ayé. Ó dẹ̀ jọ̀wọ́ gbé mi débẹ̀. Ẹni tí wọ́n ń wọ́ má jẹ́ kó jọ mí níta burú, ẹni náà má jẹ́ kẹ́ni jẹ́ tó ń wọ́ níta burú. Gbogbo gbèsè mi láàárọ̀ tòní àti ní ọjọ́ ayé mi gbogbo, má jẹ́ kí n ṣílẹ̀ tẹ̀ ìyẹn nígboro ayé. Lẹ́ni ọjọ́ 12 ìyẹn nínú oṣù karùn-ún ọdún 2023, gbogbo orí ayọ̀ lẹ́ni, àánú ẹ̀ ní a máa wá ìyẹn wáde nígbò jẹ́ pé lọ́wọ́n bá ní ìyẹn tí kì í ṣe èèyàn. Èyí tún ní ọjọ́ Jímọ̀, ọjọ́ ńlá ló máa ń gbé gbogbo wa ló máa dẹni ńlá nígboro ayé, a máa ná kojú ayọ̀. Àdìkú ọlá Jímọ̀ Jùmọ̀ Mọ́báyà. Àná tí ló báyìí, àwọn àtẹ̀nílẹ́gbẹ́ ọ̀la nìkan lójú wa lọ. Abẹ́ lọ́nba nínú ọ̀dẹ̀ kó ṣọwọ́ kó ṣọwọ́ jọ lọ. Ọ̀pọ̀ òjò báyìí ló ti rọ̀ tílẹ̀ ti fà mú, ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ. Àwọn tó tó wà nílẹ̀ ayé àti wọ́n tí wọ́n tó wà lánàá sí èní, ẹlòmíì máa ti lọ nígboro ayé. Àmọ́ àwọn láǹfààní láti rí ọjọ́ tòní. Gbogbo àwọn tí wọ́n rí tọ̀tọ̀ nìyẹn, a fi yọ̀ wọ́n Ọlọ́run Ọba, a fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba ni. Wọ́n ní tẹ́rú bá dúpẹ́ rẹ̀ ẹ̀ á padà rí mi ọgbà ọtún orí àbẹ̀ Ọlọ́run Ọba jẹ́ ká gbà nígboro ayé. Àwọn àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ tòní, alhamdulilayi kathira. Ó ṣe jẹ́ ọpẹ́ ọpẹ́ ni wọ́n fi máa ń gba ẹ̀sùn rẹ̀ nígbà tí wọ́n sùn. Ṣé wọ́n ò lẹ́nu ni? Nígbà tí SMD Sport eléyìí tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, tó bá ti sùn ò ní sùn, tó bá ti sùn ọ máa máa sùn ni. Tí n bá ṣe ń gbá sí yín lára, ẹ jẹ́ máa gbá lára yín gẹ́gẹ́ bí pátákọ́tọ́kọ́ ni, kẹ́ máa kó máa gẹ́gẹ́ bí ọmọ Èkó, kó máa bá yín láàmú gẹ́gẹ́ bí ọmọ Olúbàdàn. Ó yá gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ olókè ni. Ó jẹ́ǹtù wọlé ni ìwò Chelsea. Sòdímú Adébáyọ̀ ó jẹ́ǹtù wọlé ni also must pay. Wọ́n sì mú dùn láàárọ̀ yìí. National make nígboro ayé. Ìbá ti ṣe ń gbọ́ sí lára, ẹ̀jẹ̀ wọn kọ́lá yẹn mọ́ tọkọtọkọ ní ẹ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ Olúbàdàn. Ó yẹ gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ olókè ní. Ọlọ́mbà àbùkù fún orílẹ̀-èdè Nàìjíríà, ọlọ́mbà àbùkù fún ìpínlẹ̀ Ògùn tiwantiwa, kọ́lọ́n sì jọ̀wọ́ kó bá àbùkù fún ìkànnì Àlìyámọ́yé TV and Radio, Voice of the Voiceless. Gbogbo aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, Ọlọ́run bá àbùkù fún wọn. Gbogbo olólùfẹ́ eléyìí tẹ́ ń fi wá dénúdénú ni tẹ́ ń fowó yín adẹ́sà, eléyìí tẹ́ fi ń wò wá ní ìkànnì báyìí dọ̀dọ̀ Facebook yẹn. Àbòdé ntọ́lọ́kan, àbòdé ntọ́lọ́sà, wàrà fanda umọ kánú aleya etí wọ́n gbọ́rẹ̀, ojú wọ́n rire, ọwọ́ ó sì gbàre mú, á sì fi ẹ̀mí wa lò káàkiri gbàgbà ńlá yé. Gbogbo owó òṣìṣẹ́ nínú iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, Ọlọ́run jọ̀wọ́ àbùkù fún wa. Nígbà ó jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe yàn, tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá láàárọ̀ tòní. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ilé agodo pẹ̀lú mi láàárọ̀ tòní, àárọ̀ ní bá ní débẹ̀. Gbogbo Chelsea ìgboro ayé, up Chelsea, kò ní bàjẹ́. Òun ni mífìdá mi ó máa gbà sí mi lára, wọ́n ti ń gbà sí mi lára, ní máa gbà sínú àwọn ni ẹgẹ́ bí Victor Osimhen, Erling Braut Haaland ìgboro ayé. Ó yá ọdún náà tún wà mí báyìí. Àánú Olúwapọ̀ Yẹ̀kínì, òun náà ń bẹ́ nágọ́dọ̀ pẹ̀lú mi, mẹ́díkà tiwa ni. Ó ti fi tán sísè kó o sì bọ́ bá mi máa ṣáàjì ẹ̀. Orúkọ ọmọ báyìí ní ìjánu ọmọ tó wọlé mọ́ṣú lórúkọ tèmi, SMD Sport, pàdé yín olólùfẹ́ yín ẹ̀yẹ lórí ètò yín, ètò wa ẹgbẹ́ sọ́wọ́n ọ̀nàlẹ́yàmọ́ TV rédíò, ìròyìn eré ìdárayá ìyẹn lédè Yorùbá pọ́nbélé tiwantiwa. Ó yá, àfihàn oníwọjà ó nílò identity báwo wá ti wọjà báyìí, gbogbo ojú báyìí ni ó rí. Oyin ti dé, ṣúgà ti dé, tí ìgbóná ayélujára kò láàárọ̀ tòní àdàmú ní gbọ̀ngbọ̀n ẹgbẹ́ ọkọ̀ sílẹ̀ kò má tó gẹ́gẹ́ kó lọ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, tó bá torí ẹ̀dẹ́ tó lọ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, ẹ̀dẹ̀ bá lé ẹ̀ tán, ẹ̀dẹ̀ lọ́ padà sí o. Láti Nàìjíríà mo ti máa kó inú kọ́ Flying Eagles, ọmọ ọ̀jẹ̀ wẹ́wẹ́wẹ́, àwọn ọmọ 20 ọdún lẹ́yìn ọ̀pá pàpẹ́ pé lórílẹ̀‐èdè Argentina tó bá ti ní ogúnjọ́ ìyẹn nínú oṣù tá a wà yìí, òun ni ó máa gbìnà yá o. Kí ni ó máa gbìnà yá? Ìdíje ife ẹ̀yẹ àgbáyé ní tàwọn ọmọ 20 ọdún lórílẹ̀‐èdè Argentina ni ó máa gbìnà yá. Ikọ̀ Flying Eagles láti Nàìjíríà, àwọn náà wà ń bẹ̀ lára àwọn ikọ̀ tó wẹ́ pé wọ́n máa kópa níbẹ̀ ni wọ́n ní ẹ̀mọ̀kẹ́láyà àjẹta agbẹ́dàwà débẹ̀ ìpè ikọ̀ Flying Eagles wọ́n ti fi yànmọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè Colombia àti ikọ̀ kan tó gbá bọ́ọ̀lù ní orílẹ̀ Argentina. Àmọ́ lákòókò tá a wà yẹn, wọ́n ti fi orúkọ kọ̀ yẹn, wọ́n ti fi orúkọ ẹ̀ léde o. Wọ́n ní ṣe rí ikọ̀ yẹn, ikọ̀ Almirante Brown lórúkọ ikọ̀ yẹn. Wọ́n ní wọ́n ń gbá bọ́ọ̀lù ìyẹn lórílẹ̀‐èdè Argentina inú Primera National B team, òun ni wọ́n ti ń gba ìyẹn líìgì ọ̀wọ́ keje lórílẹ̀‐èdè Argentina. Almirante Brown òun ikọ̀ Flying Eagles òun ni ó máa kojú inú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ lẹ́yìn ní máa wáyé o láago 4 ọjọ́ Jímọ̀ lẹ́nìí, òun ni máa wáyé tí wọ́n máa kojú wọn. Ó sì máa ṣẹlẹ̀ pápá ṣeré Ìdísro Kanasobo District ni ó sì máa wáyé nígbà tí ikọ̀ Flying Eagles tí wọ́n máa kojú ikọ̀ Almirante. Ọmọ olùkọ́ni Ladambozo, ikọ̀ Almirante Brown ni ó máa kojú yẹn lẹ́nu ọjọ́ Jímọ̀ ní déédéé aago 4. Àtúntà ìfẹsẹ̀wọnsẹ̀ láti máa pèpè àkàlẹ̀ láti máa kópa nínú díje ìfẹ̀yà àgbáyé tí ó bẹ̀rẹ̀ lógúnjọ́ nínú oṣù yìí. Ó yá, mo tún gbéra pápápá ní kọ́kọ̀kan ní pápápá bó ṣe ń tàrí ní pápá ọdún orílẹ̀-èdè Senegal ní orílẹ̀-èdè Senegal. Ọmọ akẹ́bọ̀lù lórílẹ̀ Senegal yẹn, akẹ́bọ̀lù láàrin gbọ̀ngbọ̀n ní orúkọ ẹ̀ ó máa jẹ́ The Help ló ń pè é. The Hub ó ti ba ìtàn tí Victor Osimhen eléyìí tó fi sílẹ̀ nínú òdíje ife ẹ̀yẹ àgbáyé ìyẹn àwọn ọmọ ọdún 17, under 17 AFCON. Bí Victor Osimhen ṣe ń ba ìtàn wọn kọjá, òun náà wọn kan náà tún dúró báyìí pé, ah, Victor Osimhen, legend ìdíwọ́ náà, já ba ìtàn tí wọn náà kọjá, já bàjẹ́ ni. Ó yá, The Hub ti ba ìtàn ìyẹn Victor Osimhen, ó ti ṣe kí ni, ó sọ di wójàwójà láago tá a wà yìí. The Hub yẹn akẹ́wọ́ lónìí ìyẹn fún Senegal under 17 wọn, góò tó ti mì sáwọn lákòókò tá a wà yìí nínú ìdíje ife àgbáyé, ó ti wá jẹ́ pé góò márùn-ún òun ló ti mi sáwọn nígbà tí orílẹ̀-èdè Senegal tí wọ́n na ikọ̀ South Africa yẹn, ibi tí Diouf tó ti ní góò méjì sáwọn tó lóyìnbó ń pè ní brace. Ó ti wọ́n dájú dàda báyìí pé Diouf, góò márùn-ún òun ló ti mi sáwọn nínú ìdíje ife àgbáyé ọmọ ọdún 17. Victor Osimhen òun náà ṣe bẹ́ẹ̀, 2015 ló ṣe bẹ́ẹ̀, góò mẹ́rin lòún mi sáwọn ní gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tó gbá ìyẹn fún ikọ̀ Flying Eagles. Láago táwáyé, The Help ó ti bá ìtàn Victor Osimhen jẹ́ nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ìyẹn tán ọmọ ọdún 17. The Help náà tún wá sọ̀rọ̀ jáde, ó ní, "Inú mi dùn, inú mi dùn ike mo bá ìtàn legend under 17 mo bá jẹ́ ni." Oríṣiríṣi Victor Osimhen yẹn ìṣọ́kábọ̀ lẹ́lísà táwáyé láago táwáyé, ó kà sí ara, ó máa kédẹ́gbẹ́. Ó ní sẹ́ni Victor Osimhen yẹn, role model ayé ló jẹ́ fóun o. Ó ní role model ni òun sì ń lálàá pé òun lè tẹ̀wájú Ibi tí Victor Osimhen láǹfààní láti dé, òun ló mọ láǹfààní láti máa débẹ̀ ni o, nítorí pé record tó ń bàjẹ́ yẹn, òun ló fi sílẹ̀. Ó tún wá túmọ̀ sí pé fútùsẹ̀ ipasẹ̀ Victor Osimhen òun lòún tọ̀. Òye mo ti gbére pa ọ̀dọ̀ àjọ CAF mo balẹ̀ sí o. Àjọ CAF wọ́n máa ti kéde, wọ́n ló kéde orílẹ̀-èdè Botswana wípé Botswana ti náwó sókè. Wọ́n náwó sókè ni pé àti ready, àti ready, àti ready, àti ready, àti ready, àti ready. Wọ́n ní orílẹ̀-èdè, wọ́n ní àjọ CAF, wọ́n lórílẹ̀ Botswana, wọ́n náà wọ́n ti ready o láti gbàlejò ìdíje ìfẹ̀yẹlẹ̀ adúláwọ̀ 2027. Wọ́n náà wọ́n ti ṣetán láti gbàlejò ìdíje yìí. Ṣé ẹ ti mọ̀ pé àjọ CAF wọ́n sọ fún gbogbo orílẹ̀-èdè pé nílẹ̀ adúláwọ̀ pé ìwọ́n tó bá ti láǹfààní ohun ẹ̀ kó gbàlejò ìdíje ìfẹ̀yẹlẹ̀ adúláwọ̀ ní 2027, ẹ wá ṣe kí ni, ẹ̀ náwó yín sókè, ẹgbẹ́ bí ìdí yín wá. Wọn kó sáwà yìí, orílẹ̀-èdè Botswana wọ́n máa ti náwó sókè o, wọ́n náwó sókè. Ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ètò ọ̀dọ́ àti eré ìdárayá ní lórílẹ̀-èdè Botswana, Tumiso Bakireye, Omiso Rakigare, Omiso Rakiraye, kọ̀ǹfà mú apá tí wọ́n ní wọ́n pé oníṣẹ́ orílẹ̀-èdè Botswana yẹn, àwọn ti ready láti gbàlejò ìdíje ìfẹ̀yẹlẹ̀ adúláwọ̀ 2007. Àti wàá mọ̀ pé àjọ CAF bóyá wọ́n yá kí ni, bóyá wọ́n gbowó lù wọ́n, àwọn ti wà lára orílẹ̀-èdè tó yẹ pé wọ́n nà ká sókè nígbà wọn ti ṣetán láti gbàlejò ìdíje ìfẹ̀yẹlẹ̀ ilẹ̀ adúláwọ̀ ní 2027. Òye mo gbéra pa ọ̀dọ́ Victor Osimhen, ọmọ ológo wireless ní gbòòrò ayé, Victor James Osimhen, VJO, VJO, ọmọ ológun wireless lórílẹ̀‐èdè Ìjàló nílò Naples ló wà lákòókò tá a wà yìí, tó ń dábí ẹdun, tó ń rọ̀ bí òwe ni. Wọ́n ní sẹ́rí jersey Victor Osimhen ó wà tuntun lákòókò tá a wà yìí. Wọ́n ní hot cake ni wọ́n ọ̀dà fún gidi gan ni pé Victor Osimhen, Victor Osimhen jersey làfẹ́ rà. Wọ́n ní àwọn tó ṣe gbọ̀ngbọ̀n tí wọ́n ṣe kíni, tí wọ́n lórúkọ dáadáa nínú kíkọ́ lọ Napoli, àwọn ni wọ́n ṣe kíni, àwọn ni wọ́n rọ́dà fún ìyẹn jersey wọn lákòókò tá a wà yìí, látàrí ipa ribiribi tọ́kọ̀ ikọ̀ Napoli tí wọ́n fi láǹfààní láti gba ìdíje Scudetto nínú ìdíje Italian Serie A lẹ́yìn ọdún 37, 33 years tí wọ́n ti gbà á kẹ́yìn, tó yẹ pé olóògbé Diego Armando Maradona ló gbà á kẹ́yìn fún wọn ní 1990. Wọ́n ní ṣé yọ̀ọ́ agbábọ́ọ̀lù yìí, àwọn wo ni wọ́n kéde? Kvaratskhelia, òun náà wà lára àwọn tó yẹ pé jersey lákòókò tá a wà yìí, òun ni wọ́n ń rà lákòókò tá a wà yìí. Di Lorenzo ọ̀n jersey tiẹ̀ náà wà tó pé wọ́n ń ra jersey lákòókò tá a wà yìí. Wọ́n ní ṣe wá rí eégún láti ń kẹ́yìn gbalẹ̀, Victor James Osimhen, Victor Osimhen, wọ́n lóun ló ń lékè ọlọ́wọ́. Wọ́n ní kódà àjẹsí tí ikọ̀ Napoli tí wọ́n ń tà lákòókò tá a wà yìí, wọ́n ní jersey yẹn ti pọ̀ gidi gan ni. Wọ́n ní kódà ó ti tán ní store wọn. Wọ́n ní sẹ́rí jersey Victor Osimhen yẹn àti face mask tó máa ń lò, wọ́n ní méjèèjì ni wọ́n ra o. Wọ́n ní tó bá débẹ̀ báyìí, wọ́n ní jersey number 9 yẹn, jersey alá nọ́mbà 9 òun la fẹ́, àti face mask yẹn ni òun la fẹ́ ni. Ó túmọ̀ sí pé wọ́n mọ rírì Victor Osimhen dáadáa ni nílùú Naples lórílẹ̀‐èdè Ìtàló. Ọ̀rọ̀ yẹn tí wàá rí jersey Victor Osimhen ti tán láwọn kótó wà yìí o. Jersey Victor Osimhen ti tán. Wọ́n ní ọlọ́pàá máa kó anybody, ọlọ́pàá máa kó anybody ní àfẹ́ jersey Victor Osimhen. Wọ́n ní àwọn wọn sọ fún wọn pé jersey yẹn ti tán o, jersey ti tán láwọn kótó wà yìí. Wọ́n ní wọ́n ti wá sọ pé wọ́n ní wọ́n tún wá lọ sórí ẹ̀rọ ayélujára lórí e-commerce Amazon ni wọ́n ti wọ́n ọ̀dà ẹ̀ ń bẹ̀. Wọ́n nígbà tó ọ̀dà ẹ̀ síbẹ̀, wọ́n sọ pé unavailable, àmọ́ not available. Jersey Victor Osimhen is unavailable. Wọ́n ní àwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù lórílẹ̀ Ìtàló, àgàgà tó yẹ pé ikọ̀ Napoli, wọ́n ní wọ́n ti ń ké láwọn kọjá wáyé pé jersey Victor Osimhen la fẹ́ rà o, Victor Osimhen la fẹ́ rà. Wọ́n ní àmọ́ àwọn alákòóso ikọ̀ Napoli wọ́n ti sọ, wọ́n ní jersey Victor Osimhen, wọ́n ní kó wà fún ìbùlá kọjá wáyé. Wọ́n ní tó jẹ́ pé ẹ̀yìn oṣù yìí, lẹ́yìn oṣù yìí, òun ní mo padà máa wà yẹn ìyẹn lẹ́yìn oṣù yìí. Ọdún tàbí kò jẹ́ pé oṣù tó ń bọ̀ òun ní jersey Victor Osimhen yìí máa wà available inú ìdíje Italian Serie A. Àmọ́ ikọ̀ Napoli, jersey tí wọ́n ti tà jùlọ lákòótá wà yìí, jersey Victor Osimhen, Di Lorenzo àti Kvaratskhelia, wọ́n wà lára jersey tí wọ́n tà jùlọ. Àmọ́ Victor Osimhen ló ń lékè gidi gan ni, nítorí pé jersey tiẹ̀ ti tán lákòótá wà yìí. Ó yẹ mo gbéra pa inú ìdíje NPFL wọn abalẹ̀ sí NPFL yóò gbé Desert Star ẹ̀ mà ti rógo ẹ̀ ti dáràn lọ́jọ́ àjọ IMC àti NNL inú ìdíje ọ̀wọ́ keje yẹn líìgì Nàìjíríà, Nigeria National League, ní ikọ̀ Yobe Desert Star wọ́n ti ń kópa. Wọ́n ti ní kí ikọ̀ Yobe Desert Star, wọ́n ti yọ àmì 3 àti góò 3 kúrò nínú àmì wọn. Wọ́n ní kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Wọ́n ní ikọ̀ Yobe Desert Star, wọ́n ní wọ́n nà adarí ayò ní nígbà tí wọ́n ń kojú ikọ̀ DMD Football Club tí wọ́n ń kojú wọn.
Wọ́n kojú kọ DMD Football Club, ìyẹn ní ọjọ́ 7 nínú oṣù karùn-ún tí a wà yìí, ní ọjọ́ Sunday tó lọ ni. Wọ́n ní ibẹ̀ ní àwọn olólùfẹ́ ìyẹn fún Yobe Delta Star, wọ́n bá mú adarí ayò, wọ́n nà án ní kódà wọ́n yọ eyín adarí ayò. Wọ́n ní wọ́n yọ ọ́ lẹ́yìn gidi gan ni. Wọ́n ní wọ́n lù lálùbami ẹ̀wà ni. Wọ́n ní látàrí nǹkan tí wọ́n ṣe yìí, wọ́n ní ṣẹ́rí central ref yẹn lẹ́yìn tí wọ́n náà tí wọ́n yọ eyín ẹ̀. Ṣararani Guza láti ìlú Kano, òun ni adarí ayò yìí. Wọ́n ní wọ́n nà gidi gan ni, wọ́n yọ eyín ẹ̀ gidi gan ni. Wọ́n ní kódà wọ́n tún na amúgbálẹ́gbẹ̀ẹ́, ìyẹn Samila Abdullahi àti Hamzat Garba. Wọ́n ní wọ́n jọ nà wọ́n ni. Wọ́n ní kódà ilé ìwòsàn òun ni wọ́n balẹ̀ sí, wọ́n yọ eyín rẹ̀ fúrí. Wọ́n ní wọ́n ti wá ní kí ikọ̀ Yobe Delta Star wọ́n lọ sanwó tó lé ní 1 million látàrí pé wọ́n nà rẹ̀ fẹ́. Wọ́n ní ₦1 million tó kù, wọ́n ní kí wọ́n lọ san látàrí pé àwọn olólùfẹ́ wọn wọ́n ṣe pitch encroachment. Kí ló ń pè ní encroachment? Òun ní kí àwọn olólùfẹ́ kí wọ́n yàwó rí pápá. Wọ́n ní wọ́n san ₦1 million náà níbẹ̀ yẹn o. Wọ́n ní ₦500,000 wọ́n lọ san fún medical bill àwọn adarí ayò. Wọ́n ní èyí tó kù, ìyẹn ₦500,000 tó kù, wọ́n ní kí wọ́n lọ san ìyẹn fún àwọn adarí ayò látàrí pé wọ́n sọ wọn kan wọn nù, àwọn nǹkan yìí wọn wọ́n sọ nù. Wọ́n ní ṣe wá rí ikọ̀ Yobe Delta Star yẹn, wọ́n ní ọdún kan, ọdún kan dondo wọ́n gbọ́dọ̀ fi rí ọ̀wọ́n, wọ́n gbọ́dọ̀ fi rí chairman wọn eléyìí tó ń jẹ́ Abubakar Agbo, tó jẹ́ acting chairman fún ikọ̀ Yobe Delta Star. Wọ́n ní ọdún kan ni wọ́n fi kó jókòó sílé. Wọ́n gbọ́dọ̀ rí nínú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nínú ìdíje NLL, wọ́n gbọ́dọ̀ rí mọ́. Wọ́n ní wọ́n ti wá ní behind closed door òun ní ikọ̀ Yobe Delta Star ni wọ́n ti máa gbá ẹ̀wọ̀n ìfẹsẹ̀wọnsẹ̀ wọn mẹ́ta tó kù nínú ìdíje NLL. Òye mọ́ gbọ́dọ̀ pa òkè kúnlá ní kí n bọ́lẹ̀ sí lórílẹ̀ Ìtàló ní under 17 ilẹ̀ Ìtàló. Wọ́n máa ti kéde wọn tó yẹ pé wọ́n máa lọ kópa inú ìdíje ìfẹ̀yẹ àgbáyé. Wọ́n ti gbà pé àwọn àti orílẹ̀-èdè Brazil, Nàìjíríà àti Dominican Republic wọ́n jọ wà ní àkàsọ̀ kan náà ní mọ́lákó sáwà yìí. Olùkọ́ni wọn ó ti kéde orúkọ agbábọ́ọ̀lù nínú kábọ́ọ̀lù orílẹ̀-èdè Ìtàló. Àwọn wo lólùkọ́ni? Àwọn olókojọ olórí aṣọ́lẹ̀ Sebastiano Zapala láti ní kọ́ Trento, ó pe Jacopo Siasi láti ní kọ́ Guani Casio, ó pe Johnny Sashe láti ní kọ́ Sassuolo, ó pe Filippo Fuamano láti ní kọ́ Aquila, ó pe Alessandro Folinaso láti ní kọ́ Inter Milan, Yanne Shiladi láti ní kọ́ Mantova, ó pe Samuel Giovini láti ní kọ́ Ascoli, ó pe Gabriel Guani láti ní kọ́ Empoli, Riccardo Turiashi láti ní kọ́ Juventus, Matteo Zanotti láti ní kọ́ Inter Milan. Àwọn agbọ́wọ́ yìnyẹn ṣe tí wàá rí àwọn agbọ́ wájú, àwọn agbára ní gbogbo yẹn tí olùkọ́ni yẹn pè Thomas Baladasi láti ní ikọ̀ Empoli, ó pe Cesare Casadei láti ní ikọ̀ Reading tó wà ní àdéhùn aláyàlò láti ní ikọ̀ Chelsea, nínú ikọ̀ Reading ló ń wà. Ó pe Dusisegli láti ní ikọ̀ Empoli, Giacomo Fianase láti ní ikọ̀ AS Roma, ó pe Luca Lipatti láti ní ikọ̀ Genoa, Nicolo Pisilli láti ní ikọ̀ AS Roma náà ní, ó pe Matteo Pirazzi láti ní ikọ̀ Spa. Àwọn agbó wájú lẹ́yìn tó olùkọ́ni wọ́n pè Giuseppe Ambrosini, ó pò náà wọlé, ó pe Francesco Pio Esponi láti ní ikọ̀ Inter Milan, Daniel Motivago láti ní ikọ̀ Sampdoria, Simone Pafuti ó pè láti inú ikọ̀ Udinese. Àwọn tó lùkọ́ ni wọ́n tó pè wọlé lélẹ̀. Wọ́n ní jọjọ́ Sunday wọ́n máa kó lórílẹ̀‐èdè Ìtàló nílùú Róòmù, wọ́n máa tẹkọ̀ létí ọjọ́ Monday lọ sórílẹ̀-èdè Argentina. Bí ìyẹn ṣì jẹ́ nìyẹn. Òkè kúnlẹ̀ mo ṣe wà èyí ní ikọ̀ Arsenal. Ẹ̀yin Arsenal, ẹ̀yin Arsenal, ẹ̀ máa bínú, ẹ̀ sọ pé ó ti lọ. Agbówó yìnyín ìyẹn William Saliba, ọmọ orílẹ̀-èdè Faransé yẹn, láti tó ti ní ìfarapa nígbà tí ikọ̀ Arsenal tí wọ́n ń kojú ikọ̀ Sporting Lisbon nínú ìdíje Europa League ọ̀làkóta wà yìí. William Saliba, ẹ̀ sọ pé ó ti lọ, wọ́n ní kò ní láǹfààní àti bá ìfẹsẹ̀wọnsẹ̀ kankan fún ikọ̀ Arsenal ní sáà táwa yìí mọ́. Wọn ló ti ní ìfarapa. Wọn ní ṣe tiwárí Alexander Zinchenko, òun náà ní sáà táwa yìí is gone, òun náà ní láǹfààní láti bọ́ọ̀lù wọn fún ikọ̀ Arsenal látàrí ìfarapa eléyìí tóun ní nígbà tí ikọ̀ Arsenal tí wọ́n borí ikọ̀ gọ́ọ̀lù ní Kẹ́sítò pẹ̀lú àmì 2-0 ní ọ̀sẹ̀ tó lọ. Wọ́n ní Zinchenko àti William Saliba wọ́n ti ní ìfarapa o. Àwọn méjèèjì yìí ní sáà táwa yìí, ẹ̀sọ́ pé ó ti lọ, wọn ní láǹfààní láti bọ́ọ̀lù fún ikọ̀ Arsenal. Wọ́n ní tiẹ̀ Kieran Tierney òun ní màá wà nílé ìyẹn fún ikọ̀ Arsenal, yóò máa ṣojú fún ikọ̀ Arsenal lẹ́yìn tí Zinchenko tó ti ní ìfarapa. Inú ikọ̀ Chelsea mú balẹ̀ sí ikọ̀ Chelsea, wọ́n ló lè kọ́ ní Frank Lampard ó.
Máa ṣe nǹkan kan láyà tàná. Wọ́n ní sẹ́rí balógun fún under 14, ìyẹn ọmọ jẹ̀wẹ́wẹ́ inú ikọ̀ Chelsea, ọmọ ọdún 14. Wọ́n ló ti ké balógun wọn o pé kó máa bá ikọ̀ Chelsea, kó máa wọn ṣe ìgbáradì. Nínú orúkọ ẹ̀, Charlie Holland, Charlie Holland ni wọ́n ń pè é. Wọ́n ní kó máa bọ̀ ọ́n. Olùkọ́ni Frank Lampard sọ pé òun máa láǹfààní láti máa lò ó nínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn fún ikọ̀ Chelsea. Òun máa gbórí wọlé, ó tún gbórí wọlé, ó tún lè pa ní ògbó Chelsea nígboro ayé. Nísìnyí mo sì ń kà lọ́wọ́, ó ti rẹ́rìn-ín. N'Golo Kante wúdúdú láàrin gbogbo ikọ̀ Chelsea yẹn, ó ti ní à ó ló dùn yeye wípé ikọ̀ Chelsea ṣe dáadáa lákòóta wáyé. Ó ní òun bẹ àwọn olólùfẹ́ ikọ̀ Chelsea o, ó ní kó má bínú, kó lọ fi ọwọ́ nú. Ó ní àmọ́ bóyá ti ikọ̀ Chelsea yẹn tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ dákòóta wáyé, ó ní inú ikọ̀ Chelsea ó sì wọ́n kó ń wà níbẹ̀ o. Ó ní kó dùn ún ni pé ní sáà táwa ikọ̀ Chelsea ò ṣe bóyá ikọ̀ ṣe. Ó ní àmọ́ ní sáà tó ń bọ̀, òun wò pé ó ṣe kóun tún láǹfààní àtàwọn inú ikọ̀ Chelsea o. Ó ní inú ikọ̀ Chelsea, ó ní it's an exciting project, English ló fi sọ. Ó ní it's unfortunate ìpè Chelsea ní sáà táwa yìí ẹ sọ pé ó ti lọ. Ó ní ẹ mẹ́ríkà kẹ́kẹ́ máa wò ó. Àwọn oníròyìn bí léèrè pé nínú ikọ̀ Chelsea lẹ́sìn wà ní sáà tó ń bọ̀. Ó ní ẹ̀jẹ̀ máa wò ó náà. Ó ní àmọ́ òun nífẹ̀ẹ́ sí láti wà nínú ikọ̀ Chelsea ní sáà tó ń bọ̀. N'Golo Kante ló sọ bẹ́ẹ̀. Inú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa, Mateu Alemany, ó ti fẹ́ gbé orí gbábọ́ọ̀lù Liverpool, ó fẹ́ gbé òun látẹ̀yìn àti Mateu Alemany inú gbábọ́ọ̀lù Barcelona, òun ló wà gẹ́gẹ́ bí technical director wọn, ìyẹn sporting director, ló sọ pé òun ó kó inú gbábọ́ọ̀lù Barcelona láti darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Aston Villa. Ṣe ti wá rè lánàá ó tó adébẹ̀ pé Manuel Ugarte, agbábọ́ọ̀lù láàrin gbogbo wọn, ìyẹn fún ikọ̀ Sporting Lisbon, òun ni ikọ̀ Liverpool fẹ́ gbé wọlé. Ọmọ ọdún 18, òun ni ikọ̀ Liverpool fẹ́ gbé wọlé láàbò tá a wà yìí. Mateu Alemany ó ti tọwọ́ deal yẹn mọ́ ikọ̀ Liverpool lọ́wọ́. Inú ikọ̀ AC Milan, inú ikọ̀ AC Milan, AC Milan náà mo wà ní láàkó tá a wà yìí. Inú ikọ̀ AC Milan ṣẹ́rí láyà tàná yẹn, ẹ mọ̀ pé agbéwà débẹ̀ wípé Rafael Leao ó ti láǹfààní láti fẹ́ ìwé àdéhùn ló ṣe pẹ̀lú kẹ́kọ̀ọ́ lọ AC Milan. Wọ́n ní ṣe tiwárí release clause nítorí Rafael Leao yẹn, owó yín má kò jọjà, £175 million, £175 million òun ní release clause Rafael Leao AC Milan tí wọ́n gbélé Rafael Leao tí wọ́n gbélé orí lánàá. Ikọ̀ ọmọdé ẹ̀wẹ̀ Super Flying Eagles, Golden Eaglet, ó di Golden Eaglet, wọ́n ṣubú lánàá. Ikọ̀ orílẹ̀-èdè Burkina Faso òun ló lù wọ́n pẹ̀lú àmì ayò 2-1. Láàkó tá a wà yìí, Golden Eaglet ti já wálé, wọn ti ní láǹfààní láti máa kópa inú ìdíje ife ẹ̀yẹ àgbáyé àwọn ọmọ ọdún 17, under 17. Àwọn ọmọ olùkọ́ni Nduka Ugbade, gbogbo ẹnu yín, wọ́n padà láǹfààní láti já wálé. Orílẹ̀-èdè Mali náà ti wọ́n, àwọn náà ti yan yan, wọ́n ti pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ẹ̀yin wa kò ń dúnkọ́ kọ́ báyìí ṣókí lọ bègè lórí ètò yìí tó wa ẹgbà sáwọn yẹn láàárọ̀ kùtùkùtù kùtù díjà ń kí wa lórí ètò ní Good Morning SMD Sports. Àwọn náà kì í àmọ́rírì àmọ́ lórí ẹ̀yin tí mi á sọ pàdé lágbára Ọlọ́run ba ẹ̀yẹn ní ọ̀là lágbára Ọlọ́run lórí ètò yìí tó wa ẹgbà sáwọn ọ̀nà Àlìyámọ́yé TV and Radio. Àwọn ètò alákọ̀ọ́kan ìjèjì yóò sì máa tẹ̀síwájú máa ṣe ń dìde báyìí. Sport vibe léde lóyìnbó, èdè ìdárayá léde lóyìnbó yóò gbà lẹ́nu mi máa sọ di orin yẹn lórí ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Akọ́lá Jímọ̀ ní ẹ̀mí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Mi ò fi sínú ìbànújẹ́, mi ní báyìí ní ìbànújẹ́ lágbára Ọlọ́run. Àkàrà gẹ́sọ́pọ̀ ẹ̀kọ́ àníṣòwò àníṣòkànra wa. Màmá sọ fún yín pé ẹja ṣe ìyára dáadáa, ó dáa fúnra wa. Orúkọ tèmi jẹ́ padà ṣọwọ́lé mọ́ṣọ́ lórúkọ tèmi SMD Sports. Mo ní kí n máa ṣe ìyára dáadáa. Ẹ wá gbọ́dọ̀ sáwọn ohun iná padà àwọn ìdìbò mi orí pápá dẹ̀kẹ́ tí mo kọ́ sáwọn. Ó dàbọ̀.